Orúkọ mi ni Taofik.
Taofik kí ni?
Rahimi Taofik.
Kí ni ó gbé yín, ẹ̀sùn wo ni wọ́n fi kàn yín pé ẹ ṣe?
Ẹ̀sùn pé mo fún Nẹ́sìrù ní ẹran tí mo gbà lọ́wọ́ Jímọ̀.
Ok, ṣé wọ́n fi kàn yín ni àbẹ́ ẹ ṣe?
Mo gbà lọ́wọ́ Jímọ̀, ṣùgbọ́n tẹ́lẹ̀ ìmọ̀ ń lọ sí Belgrade mi pẹ̀lú dókítà tó ti kú àti àfa Ibrahim ní làjọ mọ́ lọ tẹ́lẹ̀. Ń gbọ́ ayé mi ti fi lẹ̀ ńlọ́mọ́.
Tẹ́ ẹ bá lọ burial ground yẹn, àwọn nǹkan wo lẹ máa lọ ń wú jáde ńbẹ̀ lára òkú?
Ẹran náà. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ọkàn rẹ̀.
Pẹ̀lú ọkàn.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni ẹ ṣe máa ń ṣe tí àwọn tí wọ́n ń ṣọ́ ìsà òkú yẹn tí wọ́n ṣe kí ń mú yín? Àwọn wo lẹ́jọ́ máa ń ṣiṣẹ́ ní ibi burial ground?
Àwa àti dókítà náà àti Ibrahim tó gbọ́.
Sáwọn ń ṣiṣẹ́ ńbẹ̀ ni?
Wọn ò ṣiṣẹ́ ń bẹ̀.
Ok, kí lẹ máa wá ń ṣe táwọn tó ń ṣọ́ ìsà òkú yẹn ò kí ń mọ̀?
Ẹnìkan sọ bẹ́ẹ̀.
Wọn kì í ṣọ́ bẹ̀?
Bẹ́ẹ̀ ní gbogbo yìí.
Ok, so àwọn èèyàn wo lẹ máa ń ta àwọn ara èèyàn fún yìí?
Nẹ́sìrù.
Ta Honda?
Òun ni.
Ok, so àwọn òkú tẹ máa ń lọ ń wú, tẹ máa lọ ń yọ ẹ̀yà ara wọn yìí, ṣé àwọn òkú ayé àti àwọn òkú tó ti pẹ́ ni àbí àwọn òkú tuntun tán ṣẹ̀ sìn?
Tí wọ́n bá ṣẹ̀ ṣe bí ijọ́ 8.
Ó mì pé ẹ lọ máa ń dúró síbẹ̀ láti wò ó bóyá wọ́n ń sin òkú ní òní o. Tó bá ti ẹ bá ti rí i pé wọ́n sin òkú kan síbí lónìí o, ẹ máa wá lọ wò, ẹ máa wá ka ọjọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà.
Àwọn burial ground wo lẹ ti lọ ṣerú nǹkan báyìí?
Ní ọ̀nà àgọ́ rẹ̀ ní Ṣakí.